Ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. A kú gbogbo rògbòdìyàn tó ń lọ nílùú. Adẹ̀kú wẹ́dà yìí. Elédùmarè ò ní fi wá sílẹ̀. Ọmọ Yorùbá tàtà. A máa ti rí ìkọ́nà àwọn ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ológun l'Amẹ́ríkà, ó mà sọ̀rọ̀ sókè. Ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tó jẹ́ military nílùú Amẹ́ríkà, ó sọ̀rọ̀ sókè, ilẹ̀kùn. Ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ, ká wá jọ yànnàná ẹ̀, ká wá jọ rò síra wọn. Ṣé rí gbogbo ọmọ Nàìjíríà tó wà lókè òkun, kì í ṣe gbogbo wọn nínú wọn dùn. Kì í ṣe gbogbo wọn nínú wọn dùn, nítorí ilé ò ṣe lọ. Kò sí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó wù láti kú sẹ́yìn odi, ṣùgbọ́n ilé tó fẹ́ lọ dà. Ìlú Nàìjíríà ti di orílẹ̀-èdè tó jẹ́ wípé àsìkò kú ẹ̀ ò tí ì tó, èèyàn á dẹ̀ ṣe kòǹgẹ́ aburú yẹn nílùú Nàìjíríà. Ẹ wo Mr. Gbénga tó wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ibo ni máa yẹn ti ṣe sábàbí ikú? Irú ikú wo ni máa yẹn kú? Ṣé máa yẹn sick ni? Ẹ jọ̀ọ́, one minute. Yes, kí ló pa Mr. Gbénga? Nàìjíríà ló pa wọ́n o. Tó bá jẹ́ wípé security wà lù ní, tó bá jẹ́ pé ìlú Nàìjíríà dá ni, tó bá jẹ́ wípé àwọn kan ò máa jòkóó sí ìdí resources Nàìjíríà kí wọ́n máa kó owó ẹ̀ jẹ, Mr. Gbénga ò mà ní kú, Tolúlọpẹ́ Arótilé ò mà ní kú, gbogbo àwọn innocent people tó kú ní Nàìjíríà, wọn ò mà ní kú. Gbogbo wa tá à ń pariwo resources, resources, tá torí resources tá fẹ́ kú sóko ẹrú, èèyàn kan, èèyàn méjì ni wọ́n máa wà nídìí resources tó máa ń jẹ. Àwọn ìdílé kan ló máa ń jẹ. Kí ló dé tó jẹ́ wípé àwa tíyà ń jẹ látúmọ̀ wà máa jà fún àwọn tó ń fìyà jẹ wá? Ọmọ Yorùbá, fídíò méjì ni mo fẹ́ play fún wa ká jọ gbọ́. Ẹ wá bá mi share ètò yìí. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn kan ní ó ti di iṣó ní kò ṣe pọ́nlá, iyọ̀ ní kò ṣe tú dànù. Ẹ má jẹ́ ká tọ́ra wa. À á ṣe kí ni? À á tu iṣó dànù, à pọ́n iyọ̀ lánìí, because àwọn tíyà ń jẹ gógó ládìde tá à ń jà fitafita fáwọn tó fìyà ń jẹ wá. Àwọn tó fìyà ń jẹ wá, àwọn gan wo bá ṣe fẹ́ react. Wọ́n ti mọ̀ wípé àwa tíyà ń jẹ yẹn láàní gbà. Àwọn tó fìyà jẹ wá gan, wọn ò ní ẹ̀tọ́, wọn ò ní agbára láti dí ohun tó ń bọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin tí ìyà ń jẹ, àwa la ní power láti sọ wípé adégún, láti sọ wípé adé ògùn. Wọ́n sì ti mọ̀ níyà àwọn tó ń fi ìyà jẹ wá. Má ṣe o, yóò bẹ́ jẹ́ ká jòkó ká ro àròjinlẹ̀. Àwọn tó ń fi ìyà jẹ wá, bá mi ṣí ètò yìí kẹ wá gbọ́ ọ̀rọ̀. Kì í ṣe lẹ́nu Lady K nìkan, máa play fídíò méjì fún wa, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ yọ sọ ti tèmi náà. Àwọn tó ń fìyà jẹ wá ti mọ̀ wípé àwa tíyà ń jẹ yẹn náà la máa dìde, la máa pe òtítọ́ ní irọ́, la máa pe irọ́ lótìtọ́, la máa pe irọ́ ní òtítọ́. Ẹ wo gbogbo akitiyan wa, ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọlọ́gbọ́n onímọ̀ onílàkàyè, ọ̀rọ̀ tó wà lẹ́ o ti gbà ká jókòó ká ràrò jinlẹ̀ lé lórí. Ẹ wo bí a ṣe ń pariwo tó látìgbà yìí. Kí ni àwọn tó ń fìyà jẹ wá ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ara wọn tú àṣírí ara wọn síta, nítorí wọ́n mọ̀ pé ohun tó ń bọ̀ yìí, ohun tó ní agbára ni. Ṣùgbọ́n èmi àti yín tíyà wá ń jẹ, kí là ń ṣe? Ṣe la tún ràgà bò wọ́n. Ojú wa ń sìn ni wọ́n ṣe bọ́ síta tí wọ́n sọ ẹni tó kó bandit wọlé wípé vice president wa ni. Ojú wa ń sìn ni Gumi ṣe bọ́ síta, ni Gumi náà ṣe sọ̀rọ̀. Ojú wa làwọn senator, ó ti àwọn tó wà nínú Arise TV, àwọn yẹn náà bọ́ síta. Mo ní àwọn videos wọn lọ́wọ́ tí wọ́n fi ṣe program wípé àwọn fẹ́ kí wọ́n wá ní Nàìjíríà fi lè settle. Wọn ò ní nítorí àwọn jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n ti rò wípé Tó bá máa di woro sí woro, kó di woro sí woro. Wọ́n ti wò wípé òtítọ́ ti dé, kí irọ́ kó wá bí gbà. Ibẹ̀ láti rí àwọn olóṣèlú, àwọn senator, àwọn ti House of Rep, tó ní kálukú wọn ti lọ grant interview tí wọ́n ti ń jẹ́wọ́. Kí ló dé táwa ṣe bíi pé àárí gbogbo ìjẹ́wọ́ tí wọ́n jẹ́wọ́ yẹn? Kí ló dé tó jẹ́ wípé resources tí èmi àti yóò jẹ, tí à ń gbé ìgbé ayé ẹni tí ò ní nǹkan ní orílẹ̀-èdè wa, kí ló dé tó jẹ́ pé resources yẹn la wá ranjú mọ́? Dájúdájú, olè tó wà lára àwọn olóṣèlú wa ló wà lára tiwa náà. Tí ọwọ́ ọmọdé tiwa gan bá tẹ èkúdà, a máa béèrè ikú tó pa bàbá. Mi ò sorry láti sọ. Tó bá wá bí yín nínú, ẹ má bínú. Kí ni mo sorry gbà yẹn láti sọ? Ojú kòkòrò olè tó wà lára àwọn olóṣèlú wa, òun ló wà lára titi wa náà. Àárò tẹ̀mí tó ti sọnù, àárò tẹ̀mí tó tún sì máa sọnù. Resources, resources, ah, Yorùbá pẹ̀lú owó, Nàìjíríà pẹ̀lú owó, ariwo resources, resources, resources là ń pa. Àárò tẹ̀mí tó ń sọnù, àárò tàwọn innocent tó ń fà lóbò yá, àárò tàwọn ìyá arúgbó tí wọ́n kó bá sùn fún ní ìsùnkùsùn, àwo títí abíamọ tí wọ́n pa gbogbo ọmọ lọ́wọ́ ẹ̀, tí wọ́n sọ́dàgùn alẹ́ ní Nàìjíríà. Ariwo resources. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ rú ọ̀rọ̀ Nàìjíríà, mo dẹ̀ ń dárẹ́rìn, mo ń dárẹ́rìn pẹ̀lú ariwo resources, resources, resources tó jẹ́ pé èmi àti yín, ẹlòmíì wà bẹ́yẹ kò mọ̀ nǹkan tó ń pè resources yẹn o, ṣùgbọ́n òun náà kàn gbọ́ resources pé à resources wà ń lò wá, òun náà bá wọn pariwo resources yẹn. Ṣó jèrè resources rí? Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa ní bí ló máa kú sí. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀, nítorí èmi rí ní pé wọ́n ń gbòòrò mẹ́dìyẹ lọ́wọ́ kú, wọ́n ní wọ́n jẹ́ kárákìtàn lọ́jẹ̀. Ṣẹ́rò bí gbogbo àwọn tó ń pariwo resources tán ní fọ̀tọ́ lè kọ́nà yẹn, ṣẹ́rò pé lóòtítọ́ ni wọ́n ni? Ṣẹ́rò pé gbogbo wọn ló lóòtítọ́ ni? Ìmí wà nù wọn tó jẹ́ wípé awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkùn àṣebi òun lọ́pọ̀lọpọ̀ nù. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ẹ̀yin tẹ́ bá ń gbádùn bí mo ṣe ń jùlẹ̀, ẹ̀yin tẹ́ bá láàánú àwọn ẹ̀mí tó ti sọnù, tẹ̀lé tí wọ́n ro àròjinlẹ̀ wípé ibi tí Nàìjíríà ní ìdè dúró, president ò ṣetán láti fi òpin sí ìpànìyàn, senator ò ṣetán, àwọn ọba ò ṣetán, kọmíṣánná ò ṣetán láti fi òpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀ tó ń lọ lórílẹ̀‐èdè yẹn. Ẹ̀yin tó bá tẹ́ bá ń gbádùn ẹ̀, ẹ bọ́ bá mi ṣí ètò yìí, ẹ bá mi fọwọ́ gbóra ayé. Láti ìgbà tí Donald Trump ti sọ wípé tí wọn ò bá stop pànìyàn, òun bọ̀, àwọn èèyàn wa ti gbàgbé gbogbo ẹ̀mí tó ń sọnù. Ariwo resources ni wọ́n bẹ̀rẹ̀ sí nípa. Wọ́n ti gbàgbé ikú àwọn ọ̀dọ́, wọ́n ti gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kí, tó ṣẹlẹ̀ ní Lẹ́kí toll gate. Wọ́n ti gbàgbé tó ṣẹlẹ̀ lọ́wọ́, wọ́n ti gbàgbé tó ṣẹlẹ̀ l'Anambra, wọ́n ti gbàgbé tó ṣẹlẹ̀ ní Borno, wọ́n ti gbàgbé tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ní Gàngán. Wọ́n ti gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ recent. Wọ́n ti gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìlọrin, bó ṣe ń pa àwọn ènìyàn níbẹ̀. Àwọn èèyàn wá dé gbàgbé gbogbo ẹ̀mí tó ti sọnù pátápátá. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo resources. Ẹ wá sọ fún mi, ṣé àkínṣe olè? Olè ni wá, gbogbo wa ló lè, gbogbo wa ló lè. Dájúdájú, tọwọ́ ọmọdé wa bá tẹ ìkúdà, ìdí resources yẹn làwọn agbọ́n máa target. Àní target bá life àwọn èèyàn ṣe máa save, torí tẹ̀mí àwọn èèyàn bá jọ wá lójú ni, wọn ò ní sọ wípé wọ́n fẹ́ wá stop ìpànìyàn kó jẹ́ pé ariwo resources la máa pa. Ṣé ló yẹ kí gbogbo wa finú konú, ká fi ọkàn lukùn? Tí àbá tẹ̀ fẹ́ kí Donald Trump kó wá, ká sọ fún Donald Trump wípé kí ló ń jẹ àwọn ọlọ́dẹ wa níyà? Kí ló ń jẹ àwọn Àgbẹ̀kọ̀yà wa níyà? Kí ló ń jẹ àwọn Àmọ̀tẹ́kùn wa níyà? Kí ló ń jẹ àwọn security wa níyà? Irinṣẹ́ ni, kò sí irinṣẹ́ tó tó irinṣẹ́ lọ́wọ́ wọn. Boko Haram ní irinṣẹ́ gidi. Èyí tó máa fi wáyẹ àwọn agbọ́n làwọn ọmọ ogun tó kátó kó irinṣẹ́ fún wa ká lọ fèsì wọn. Ohun tó yẹ ká máa sọ nìyẹn.
Ṣùgbọ́n instead of that, resources, resources, ariwo resources wá ń lọ bíi kò tiẹ̀ wá sẹ́ni tó rántí wípé ẹ̀mí sùn. Àwọn olóṣèlú tó jẹ́ pé jìnnìjìnnì bá wọn gan, tí wọ́n ti wà confused, tí wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, ẹ gbọ́ kí wọ́n sọ̀rọ̀ bọ́ láti bí ìjọ 2 sìn. Àwọn náà ti ya dákẹ́ pé that's good, kí la fẹ́ máa tó àṣírí ara wa fún? Donald Trump ò ní gbórí wọlé. Àwọn ẹni ìyá tí ń pariwo resources kò gbọ́dọ̀ wá, àbí kìí ṣe bẹ́ẹ̀? Ẹ wo ìgbà tí Donald Trump kọ́kọ́ sọ̀rọ̀, ẹ wo gbogbo newspaper, TV station, radio station, gbogbo àwọn people tètè jẹ́wọ́. Ṣùgbọ́n gbàtà wọn náà tí wọ́n gbáriwo resources, àló lè ní gbogbo wa, gbogbo wa ló lè, gbogbo wa pátápátá ló lè ní Nàìjíríà yẹn. Olè ń bó lè rìn ní wa. Resources Nàìjíríà yẹn gan ló wà lójú gbogbo wa. Gbogbo wa ò dẹ̀ lè l'access sí. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu military. Ẹ bá ń ṣe ètò ẹni dààmú, ó yá, gbóhùn sókè.
Taliban to help Afghanistan security forces. Any country where you see Americans going there, we are going there to help their security forces to stop ISIS. We are not going there to fight them because you people don't have sense. We are not going to fight any countries.
Ṣé gbọ́? Wọ́n lè ní sense. Ṣé tòótọ́ ni?
Most people wey join army, they don't know anything. They just join army. Most Nigerians wey join army, they just join army because of paper. They don't know anything about the army. Now we don't go be army. Now we dey represent army. Those ones don't know anything about army. We have base in Germany. We have base in Poland. We have base in Kuwait. Up to now, why we don't see the natural resources? We have base in everywhere. Iraq. Till we just never. Why we don't see the natural resources in Iraq? We have base almost. We have base in Jordan. Camp Arifjan for Jordan. Why we don't see the natural resources in Jordan? We are always there for peace. We are always, because the whole world, they rely on U.S. Army. They rely on U.S. Marines. So that's why we haven't fought war. Any place we go to is for peacekeeping. We are supporting because the whole country depend, not like all those Chinese when they come America, where they call it suffer. Chinese is good, Chinese is good. They are coming to America to do paper. Have you seen any Americans go to Chinese to do paper? On our mouths. America is the greatest country. So respect Mr. President. We are not going to Nigeria to fight the innocent people. Mr. President is sending the troops there to stop terrorism, to stop genocide, to stop kidnapping. They are not going there to fight Nigeria. All those ones say, all those one boy Portable, all those Mr. Jollof, they tell those get those idiots. U.S. Army strong, U.S. Army strong, U.S. Army strong. The number one in the world. The greatest thing wey happen to me na this: I joined the U.S. Army in my 20s. I left Nigeria in my 20s. U.S. Army strong. US wey dey shine on, US wey dey shine on. Nobody fit check am. Nobody fit check am. And I see all na celebrities and some of na, some of na pastors, na dey talk rubbish. Na dey talk rubbish. Say number one, make I first start from this place. Una talk say, shey na now USA come like America? Shey na now USA come like America? Say USA no like America. Number one, go and check fact. I know say most of una for Naija na be mumu. Na why you look I comot there when in my 20s, early 20s, but I know say most of una be mumu for there. Na wetin dey talk for mouth, na mouth na dey always talk. Una talk say USA no like Nigeria. Say shey na now they just like Nigeria? Shey una know say Nigeria na im get the highest population of Africans for USA, and USA no like Nigeria? Go and check, cause una no dey check record, una no get sense. All una do na to cruise. We don know say na cruise Nigeria dey for, no sense. Just come cash cruise online, nobody get sense. After 3 days, you don forget, you don move on. Anywhere belle face fans, na no get sense. Na one na president, all na leaders, dem dey chop na head, una no get sense, 'cause they know say most of una no get sense.
Ẹ wo
Na thank you no buy me una get. Lekki toll gate happen. All happen, they kill many people, they lie say na AI, say e no happen, una no get sense.
Mo ṣì ní fídíò Lekki toll gate mo ní lọ́wọ́.
I join the greatest force, covered by the greatest force. They no born anybody papa mama well up on top of my own lyrical wey head. Na talk say US no like America, USA no like Nigeria. Na Nigeria plenty pass America. Go and check your record. I don't just talk like you all hope say I no get sense. I no dey do research. Na Nigerians plenty pass for Yankee among all the whole Africans. But USA no like Nigerians. But na Nigeria plenty pass. Number two, una go dey spread the yeye rumor, dey see all those olori buruku, Portable, all those idiots, Mr. Jollof, all those gay wey no get sense. Wey be say na all of them don try to apply for American visa. They don't give that Jollof. The Portable don beg for American visa more than 25 times before they come give am the 26th time. All those gay, they don go US embassy, they deny them. They plenty like that.
And at the end of the day, Come dey gbé pálí in their old age.
Kí ló wá lọ́gbà tó mọ̀ pé ìlú wọn dà?
Àwọn olórí
Kí ló wá lọ sílùú òyìnbó? Wọ́n ṣe dúró lu wọn.
Life. Nobody. But na this same Yankee na talk say no like am. Na this same Yankee na dey come. Wey be say all of them dey use do last hope. All na here British. If na life don spoil for Naija, na don fall off. Na Yankee na go come, come dey gbé pálí. Where I dey always talk evidence yapa. I save am. Mr. Jollof don go US embassy more than 5,000 times. They no give am visa. Olórí burúkú. He come dey talk say na now America like na Naija. Nigerians na im plenty pass for America among the whole Africans, and USA no like Nigeria. Number two, una talk say if USA go any country, say any country wey they enter, e dey always scatter. Na lie. Una no get sense. Una no dey do una research. Na olórí burúkú be most of una. Na why I japa in my 20s. Na come join the greatest force, which I always happy. Fake army wey dey pour, e pain them. You understand? E pain them. US army tó gara, fake army dey. Una talk say US army, dem dey go anywhere wey dem go, say dem dey always make sure say the country no progress again. Na be olórí burúkú. Make I count the numbers of country wey US army dey, wey the country still dey progress. We have a base in Poland. Poland is still progressing. US Army is in Poland right as I'm talking. US Army is in Germany. Why their country? Why we not steal their natural resources? They are coming to steal our natural resources. And any country where they go. How can you come from one country and be stealing somebody's natural resources? How is it possible? If at all, if any country will steal anybody's natural resources, it's gonna be with the permission of that government. Una no get sense. Na wetin, how long una go take move for Nigeria? All una politicians don know say una foolish. Una no get sense. Na why they always play una brain. How can somebody come from another country and enter another man's country and be stealing their natural resources without the approval of that government? How is it possible? It's not possible. So if at all, if any country will even want to steal anybody's natural resources, it's with the permission of na oga.
the President.
So it's not possible, which is a lie. Orí yín ti burú ni. Una go talk say any country wey US go, e no dey progress.
Ọmọ Yorùbá pẹ̀lẹ́ pè.
Libyans are the
Yorùbá máa sọ̀rọ̀ kó á fẹ́ pè mẹ́wàá sí.
Gaddafi themselves. It's not America. America has nothing to do. Show us your evidence. Because you all are entering my DM. Some people are entering my DMs. Ah, this and that. Don't come. Oh. Mr. Trump is not telling, Mr. President is not telling us to go to, they don't tell US Army to go to Nigeria to go kill, they don't, it's not to kill anybody. It's for peacekeeping. They are not going to Nigeria to fight innocent soul. What Mr. Trump was talking about, Mr. President is talking about, is that they should stop killing of the Christians. And the Christians could be anybody, because if they come for peacekeeping, it's everybody they will protect. Because no be say they go write am for anybody and say this one a Christian, this one a Muslim.
Oh, ta ló disturb wa báyìí? Ah, iṣẹ́ ìṣẹ́jẹ́ parí ètò mi máa dá yín lò.
Why all of them dey come America. And the country we are fighting for.
Ṣé àwọn fìlà yẹn ní okùn lẹ́yìn, but mi ì so.
So all of
Nítorí pé mo display rẹ̀, òun ló fi yọ bẹ́ẹ̀ yẹn, mi ì so. Mo kàn display rẹ̀ ní tí bá so kò lè jábọ́ láíláí.
After their career don crack for Naija,
Ẹ máa sọ sí size orí yín. Ẹ jẹ́ iṣẹ́ kẹrin bó ṣe máa wà.
All of them, America dey come. Why they no go another country? But na America wan come steal your natural resources, but all of them wan come America. Na no say that they mad. The whole world wants to come to America. The country be defended by the Marines and the US Army. All of them wan come thief. But you all be talking shit about America.
Òun nìyí.
Una go talk say America is the one sponsoring all those kidnapping, terrorism in the world. Where is the evidence? Where is your evidence? Why all of them dey come America to survive, to come do paper? Ẹ̀yọ́ lórí burúkú ẹlẹ́sìn. We have a base in Poland. Why we no steal the natural resources? We have a base in Germany. We have like US Army went to Afghanistan to work with security forces of Afghanistan to fight against Taliban. They didn't go there to fight Afghanistan. They went there to fight Taliban that are fighting Afghanistan. And we left Afghanistan because we spent too much money in Afghanistan. We lost like 1,000 soldiers. Taliban that died, they are over 100,000. Taliban wey kpai for Afghanistan is over 100,000. Go and check. We only lost 1,000 soldiers or thereabouts. So US Army is the number one. There's nothing like we left, we ran away from Afghanistan. We didn't run. We left Afghanistan because we were there to help their security forces and we are paying too much money. It's not like all those idiot soldiers that doesn't know anything. Like this one that is following, where they follow Portable talk, we don't know anything about. See as they follow Portable talk. See person they follow Portable talk. This one, like mumu, like mumu like this. See. See as they follow Portable talk. You no get energy. See soldier wey suppose position Portable, wey suppose gbé ṣépè. This one no know anything about army. He doesn't know anything about army. Forget him rank. See as he dey talk. Wey suppose, I no fit talk make Portable dey talk because there is action. Na we go be army. We get action anywhere we enter, people dey fear us. We know the history.
USA Army didn't go to Afghanistan to steal their natural resources. We went there to support the Afghanistan security forces to fight the Taliban. And they were able to bring down US Army of like 1,000 soldiers thereabout. Taliban wey kpai for there is over 100,000 wey we drop. We left Afghanistan. We didn't run away in Afghanistan. We left there because we spent too much money there. We have all our big big planes there. Mobility command, air mobility command, everything come out for there. All this one don't know anything about army. All our equipment, we even left some because we were wasting money there, over billions of dollars. That was why we left. And we didn't run away in Afghanistan. They know, we you know I mean Afghanistan, Taliban we fight Afghanistan. We didn't go there to fight Afghanistanis. We went there to fight Taliban, to help Afghanistan security forces. Any country where you see Americans going there, we are going there to help their security forces to stop ISIS. We are not going there to fight them because you people don't have sense. We are not going to fight any countries. Most people wey join army, they don't know anything. They just join army. Most Nigerians wey join army, they just join army because of paper. They don't know anything about the army. Now we don go be army. Now we dey represent army. Those ones don't know anything about army. We have base in Germany. We have base in Poland. We have base in Kuwait.
Ṣẹgbọ́n ṣe.
Up to now, why we don't see the natural resources? We have base in everywhere in Iraq.
Ṣẹ́gbọ́n, wọ́n wà ní Germany gan náà.
Till we just left, why we don't see the natural resources in Iraq? We have base in Jordan. Camp Arifjan for Jordan. Why we not see the natural resources in Jordan? We are always there for peace. We are always, because the whole world, they rely on U.S. Army. They rely on U.S. Marines. So that's why we are always out there to support. We haven't fought war in a very long time. Maybe the last time we fought war maybe is the Vietnamese time. We haven't fought war. Any place we go to is for peacekeeping. We are supporting because the whole country depend, not like all those Chinese when they come America, where they call it suffer. Chinese is good, Chinese is good. They are coming to America to do paper. And this in Nigeria.
Ah, màá wá ń dáyé o. Ìfọ́nẹ́sì ẹjọ́ lẹni yẹn fẹ́ bá mi o. Ah, ẹlòmíì lè one minute ní mẹ́rin tó jẹ́. Ẹ má bínú, fẹ́ rajà ni.
There to stop terrorism, to stop genocide, to stop kidnapping. They are not going there to fight like all those ones say, all those one boy portable, all those Mr. Jollof, they tell those gege, those idiots, those illiterate, those na pastor, they them the olórí burúkú, those show all of them. They are going there to support the masses, people that have been taken advantage of. Now we don't go to the military, we know the work. We know the work. But my journey here, so I just make a clear and doubt. You are not strong. Fight for the right.
Òun lẹ gbọ́ yẹn o. Nísìn, Ọmọyẹlé Sowore, àwọn náà go against pé kí Donald Trump wá sí Nàìjíríà, ṣùgbọ́n Ọmọyẹlé Sowore, wọ́n lè kọ petition against Akpabio lamẹ́ríkà wípé ó ń ṣe money laundry owó Nàìjíríà lọ sí Amẹ́ríkà. Ó kù fídíò kan tí mo fẹ́ ká gbọ́ o, wípé ó kó owó Nàìjíríà lọ sí Amẹ́ríkà. Akpabio wà ní wàhálà yẹn o, kò sí rọ́bẹ̀, òótọ́ nìkan tó ń ṣe o. Irú owó tí Akpabio tó ń ṣe money laundry ẹ̀ lọ sí Amẹ́ríkà, kí ló dé tí wọn ò lè fowó yẹn wá bí wọ́n ṣe máa make sure wípé security wà Nàìjíríà? Ṣafẹ́ jìyà kú ni ọmọ Nàìjíríà? Ṣé wọ́n fìyà ṣe wá ni? Kí ló dé tó jẹ́ wípé olóore wa lọ́tá wa? Bó ṣe dìde ogun sí Sunday Igboho nìyẹn. Àwọn ọmọ Yorùbá, bí wọ́n ṣe dìde ogun sí Sunday Igboho nìyẹn. Kí ló dé tó jẹ́ pé olótìtọ́ ló máa ń jẹ́ ọ̀tá wa ní Nàìjíríà yẹn? Ṣé ara èpè táwọn kan tán láwọn kan tí wọ́n ní ni o? Torí mi ò sí láyé ńgbà yẹn lọ. Ṣé ara èpè táwọn yẹn ti ṣẹ́ nígbà yẹn lọ, ṣóun náà ló ṣe ń já wàṣà tó fi jẹ́ pé gbogbo ẹni tó bá ti dìde láti ṣe wá lóore wípé ká bọ́ nínú ìyà ní Nàìjíríà yẹn, ọ̀tá wa ló máa padà jẹ́? Donald Trump yìí, ẹgbẹ́ ohun tí bàbá yìí sọ. Ẹ wo iye country tí wọ́n ti lọ láti lọ rescue wọn. Kí ló dé tí wọn kó resources wọn bẹ̀? Kí ló dé tí wọn kó ti Germany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Why now tó wá jẹ́ ti Nàìjíríà? Ṣẹ́yìn àti lose. Ọlọ́run, mo like Ọlọ́run wa gan o. Ọlọ́run fẹ́ wa gan nílùú yẹn o. Ó dẹ̀ fún wa l'opportunity, a dẹ̀ misuse ẹ̀. Ó fún wa ní chance. Sunday Igboho gbórí wọlé, asọ́dọ̀tà, asọ́dọ̀tà. Kẹwọ́n bá lọ́n ṣe fẹ́ wa tó nílùú yẹn, ó tún gbé Donald Trump dìde sí àtúnṣọdọ̀tà. Táwa ló fẹ́ wá tó fẹ́ wá gbà yín Nàìjíríà? Ẹ ti gbàgbé nígbà tí kílódé yìí lọ, Joe Biden, president àánú Amẹ́ríkà, àwọn Nigerians má kọ̀wé sí i wípé kó help, àbí bẹ́ẹ̀ kọ́? Ah, so Ẹ gbà wá, ẹ gbà wá yẹn, lórí irọ́ ló bá dé. Má ṣe o, ó má dùn mí o pé mo jìyà fún ìran Yorùbá o. Ó má dùn mí o, mi ò níbi ìsọ bẹ́ẹ̀, ó dùn mí. Ta ló fẹ́ gbà wá báyìí? Jẹ́ gbórí olórí ìsílẹ̀ nà kí ráyè sọ̀rọ̀ kí tó wá play fídíò kan tó kù. Ẹ gbà wá o, ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ó ti ń pa àwọn èèyàn wájú o. Àṣẹ lórí irọ́ ni. Àdísẹ́ Yorùbá, mo ń fojoojúmọ́ kẹ́kọ̀ọ́ lára ìran mi ni, because ariwo tó wà lẹ̀ Yorùbá gan ló pariwo ju pé resources wa ló fẹ́ kọ́, resources wa ni o. Àwọn èdè là ń pariwo mọ́ wọ́n ti gbẹ̀yẹn náà. Àwọn èèyàn tún lọ ṣe rally lamẹ́ríkà. "Joe Biden, your silence is killing us, say something." Gbogbo fídíò yẹn bá wà lórí social media, ẹ máa ṣí ètò yìí o. Mo fi lé dùn máa rẹ̀ bẹ̀yìí. Gbogbo fídíò yẹn wà lórí social media o. "Joe Biden, you have to talk. Your silence is killing us. We need your help. Our people are dying in Nigeria. Our people are suffering." Joe Biden ò dáhùn. Donald Trump tẹ́ ẹ̀ wá pè, ó wá dá yín lóhùn nísìn. Ẹ tún wá ló fi wá kó yín lẹ́rù. So ẹ ti mọ̀, ẹ ti farabalẹ̀, ti rédí Joe Biden nígbà yẹn wípé kẹ́kọ̀ọ́ lẹ́tà látẹ̀ní dọ̀là, kò ní dá yín lò. Wàláì, ẹ ti rí ìdí ẹ pé kò ní dá yín lò ló jẹ́ kẹ́ máa pariwo gbà ẹ pé kó sọ̀rọ̀. Ẹ wo rally tí wọ́n lọ ṣe ní 2022 ní United States of America, ní House of Assembly, níbi tí gbogbo àwọn president orílẹ̀-èdè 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 tí gbogbo wọn tò sí, táwọn Yorùbá Nation lọ fly drone níbẹ̀. Ẹ wo rally yẹn bó ṣe lọ. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bá kún bẹ́ẹ̀, àwọn èèyàn jankan-jankan ọmọ Yorùbá, àwọn tó travel láti another country lọ sí Amẹ́ríkà tí wọ́n lọ ṣe "Joe Biden, your silence is killing us." Ó tiẹ̀ tó sister mi kọ́ ló bá mi ṣe dáadáa fún wọn ní ìlú tọ́wà yẹn. Sister mi, ọmọ Adéjọkẹ́, ìyá mi pariwo ní lálálá, "Joe Biden, your silence is killing us. You have to say something. We want you. Come to our aid. Come and help us." Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ya tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn tí wọn ò lórí ọ̀fẹ́ àti lọ́gán, wọ́n jókòó sórí social media báyìí ni, tó ń wo program lẹ́lẹ́lẹ́, tó ń ṣí ètò, tó ń ṣe gbogbo ẹ̀. Àṣírí olúbádé kò dénú wa. Yorùbá, ó wá dé sí Donald Trump wá dìde, ẹ wá tó ní resources yìí ló fẹ́ wá kó. Ṣé mo ìgbà táwọn bàbá Akíntóyè gan ti kọ lẹ́tà sí Amẹ́ríkà? Ṣé mo iye gbà? Ah, Ọlọ́run kú iṣẹ́. Olúwa, mo dúpẹ́, mo yìn yín nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa, tẹ fi fún wa ní opportunity. Nísìn báyìí sì, tẹ bá wá ti wá lè jo báyẹn Donald Trump dànù sí, tó bá tún wá ẹ̀ṣẹ̀ wá mú yín ní mùkúmù, tó wọ́n ti mọ̀ wípé kò sẹ́ni tó fẹ́ gbà yín mọ́. Ẹ wá ránṣẹ́ sí Donald Trump, á bí yín pé iṣẹ́ ìṣe èrè. Wọ́n wá lo àwọn èèyàn nílòkulò ní Nàìjíríà yẹn, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa ní Nàìjíríà yẹn. Wọ́n ti mọ̀ wípé kò sẹ́ni tó bá dìde pé òun bá wa rescue yín. Fúnra ara yín náà lẹ́ tún máa lè dànù, lẹ́ máa lólè ló fẹ́ wá jà. Ohun tẹ́ẹ̀nì tẹ́ máa sọ wípé òun ló fẹ́ wá kó ohun tẹ́ẹ̀nì lákàtà yín. Àbí èmi ò mélòó nínú wa? Ṣé mi ní resources lákàtà mi? Kì í ṣàwọn kan ló ra gabú ẹ̀ mọ́lẹ̀, kì í ṣàwọn kan lọ́sọdọ̀gún ìdílé tí wọ́n jẹ́. Ah, Yorùbá, Yorùbá, ẹ̀yin kan parí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wá ra fìlà. Ṣé ìgbà àwọn fìlà tí mo fi wà ṣẹlẹ̀, àwọn tó gèlè yẹn, mo ní wọn ní different different style. Mo ló ní bow lẹ́gbẹ̀ẹ́, mo ló ní bow lókè, mo ló ní ẹ gàgà báyìí. Mo ní wọn ní different different style, mo dẹ̀ ní wọn ní different different colours. Àwọn colours ẹ bá ti fẹ́, blue wà, green wà, gold wà, silver wà, ash colour wà, purple wà, wine wà, gbogbo colour ló wà, silver ọ̀gbẹ́, gbogbo colour lóríṣiríṣi ọ̀tọ̀ gèlè ni mo ní. Same thing àwọn cap. Ẹ jẹ́ kí n play eléyìí náà. Yorùbá, ọmọ Nàìjíríà, ìwọ lè wẹ́jà gbélé lọ.
Hello, Nigerians. My name is Apostle Barnabas. I bring you greetings. Please, let's take a little time to look at this because it seems some people don't have the capacity to think. Now, many of you are shouting that America is only interested in our mineral resources. You mentioned Libya as an example and all this and that. But seriously, what mineral resources are you talking about? Crude oil? The same crude oil that only a few elites are benefiting from? A report came out some time ago showing that the amount of unaccounted crude oil is far greater than the recorded amount.
Ẹ bá mi share o.
Ó dùn mọ́ yín inú, kò dùn mọ́ yín inú, ẹ ṣáà bá mi share.
Name one thing in the lives of the citizens that shows that they have natural resources.
Ah, ní bára wa jà.
They provide electricity for themselves. They provide water for themselves. They provide health care for themselves. Even in some places, they provide good roads for themselves. They provide security for themselves too. But you open your mouth wide to talk about natural resources that the greedy politicians and their children are enjoying on your behalf. You should be ashamed. Google other citizens in other countries that have natural resources and compare. If not for these demons occupying leadership seats in Nigeria, every citizen should be financially comfortable. Check Dubai, Russia, Saudi Arabia citizens. It is the same oil that they have. Forget about the gold in the north. A disgraced nation indeed. We keep pretending, covering the truth, and everywhere keeps leaking, but we still keep patching it till we all end up in the grave. You dare complain that President Donald Trump called Nigeria a disgraced nation? Tell me, how wrong is that? Nigeria is really a disgraced nation.
Disgraced nation.
A country where the president pardons over 1,700 terrorists, then integrates them into the military to serve who? Which government in the world does that? Only a disgraceful one. A country that sits and negotiates with terrorists. Terrorists they created by themselves. So there are videos online showing Nigerian army helicopters delivering arms to terrorists in the bush, and you still don't know Nigeria is a disgrace.
Country.
A country where leaders borrow money from abroad only to return home and loot the same money is a disgraced nation. Maybe some of you don't really know what disgrace means.
Ẹ bá ṣí ètò yìí, ẹ ní dààmú.
And tell me if Trump was wrong. And for those defending natural resources you've never benefited from since birth, Maybe insecurity hasn't reached your doorstep yet.
Ọmọ Nàìjíríà ló ń sọ̀rọ̀ yìí o.
But I promise you, if nothing is done urgently, it might be your turn tomorrow. We are tired of these demons in government destroying our lives. Any country that run democracy like we do in Nigeria is a disgrace of a nation. Share this video. Let it reach everyone who needs to see it.
Mi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ mọ́, ẹ wá rọṣẹ̀ ṣẹ́gun. Mi ò ní ọ̀rọ̀ kankan tí mo fẹ́ sọ mọ́, ẹ wá rọṣẹ̀ àánú. The Grace Nation, the Grace Country, ẹ wá rọṣẹ̀ àánú, ẹ wá ra ọṣẹ ìṣẹ́gun, ẹ wá ra ọṣẹ àtúndè, ẹ wá ra ọṣẹ ìbẹ̀wò àgbà. Kí ló tún kù tí mo fẹ́ sọ? Ẹ bá wa ṣí ètò. Ṣé wọ́n parọ́ ni? Ṣé Nàìjíríà is kò ṣe disgrace nation? Nation mélòó lẹ́yìn tí wọ́n pe peace meeting pẹ̀lú bandit? Nation mélòó ló wò sùsùsùsùsùsù bandit tí ò lójú àánú tó pa àwọn ọmọ wọn ní ìpakúpa, tí wọ́n dẹ̀ tún kó aṣọ sí lọ́rùn, tó sọ pé ó ti di repentant Boko Haram? What is the meaning of repentant? Repentant kí ni? Repentant kí ni? Repentant kí ló jẹ́? Ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo ọmọ Nàìjíríà ló ní. Kì í ṣe ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà, ọ̀rọ̀ Nigerian citizen ni. Apart from the politicians, àwa la máa decide. And I will use this opportunity to say Donald Trump máa bọ̀ wá. I will still stand on that words. Even kí gbogbo àwọn tajọ́ ṣe media díẹ̀ yìí pé no, tí Lady K bá jókòó sórí pé kí Donald Trump máa bọ̀, àwọn ò bá mi ṣe mo máa jókòó sórí ọ̀rọ̀ kan yẹn pé kó máa bọ̀. Ó ṣòṣe ẹ ti mọ̀ pé mo lágídí díẹ̀, torí tí màá lágídí ni màá ti pa Yorùbá Nation tì pẹ̀lú tójú rí. Èmi dúró lórí pé kí Donald Trump máa bọ̀. Ṣafẹ́ jìyà kú ni? Ṣé bá ṣe máa bá lọ nìyí? Ṣé ẹ rí ọjọ́ ọ̀la àwọn olórí wa Nàìjíríà pé ṣì máa dà ní tẹ fi wá rò wípé kẹ máa bá yí bẹ̀? Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ.
Ẹ wá ra aṣọ. Òtútù ti dé sí. Ẹ lè sọ fún mi pé tówó òtútù ti dé sí, ẹ lọ party o. Ẹ lè sọ fún mi pé tówó òtútù ti dé sí, ẹ ní ṣe birthday, ẹ ní ṣe photoshoot o. Ṣé mo parọ́ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ẹ máa lọ party náà. Ẹ wá ra aṣọ. Aṣọ wà available. Bó bá dẹ̀ jẹ́ spiritual product, ọṣẹ arọ́bì, ọṣẹ àlákàlà, ìtúwọ́ àwọn àgbà, gbogbo ẹni tó máa ń lálàkàlà, tó máa jẹun lójú oorun, àwọn nǹkan tẹ́ máa lò, ó wà available láti stop ẹ̀, because kì í ṣe nǹkan tó dáa. Gbogbo ẹni tó bá ní challenges kan tàbí méjì, àwọn nǹkan tẹ́ máa lò láti stop ẹ̀. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, iṣẹ́ pọ̀, iṣẹ́ ò pín síbì kan, iṣẹ́ kò pín síbì kan. Iṣẹ́ wà ní oríṣiríṣi ríṣi ríṣi ríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ṣàdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin mummy mi, mo láwọn aṣọ tẹ́ lè lò lásìkò tútù yìí. Àwọn rèé bí báyìí. Mo láwọn ṣòkòtò àti top àdìrẹ tẹ́ lè lò, tó yẹ pé tẹ́ bá wọ jeans sísàlẹ̀ tán, ẹ tún wọ̀ yẹn lé lórí. Tẹ́ bá wọ polo yín sísàlẹ̀ tán, ẹ gbé kìmọ́rù yín lé. Native lọ́mọ rò mẹ́wọ̀ from A to Z. Wọ́n ní mọ̀ pé ti dira òtútù sísàlẹ̀. Àwọn èèyàn á tún rí, wọ́n á tún respect pé ẹ́ nínú òtútù yìí lẹ́sẹ̀ báyìí múra. Wọn ní mọ̀ pé ti di kúkú dì kàkà sísàlẹ̀. Ó láwọn aṣọ tẹ́ lè lò lásìkò yìí náà tó jẹ́ native, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin original, oyin wa ti fẹ́ tán, oyin wa ti fẹ́ tán, oyin gidi. Kò síbi tí mi ò lè send oyin sí. Ṣẹ́rásìkò yẹn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan, ẹ tètè order. Èmi kò fọjà falẹ̀ pápápá, mo tètè gbé lọ sí post office, because gbogbo ẹ̀yin mummy mi náà lẹ mọ̀ wípé àsìkò ọdún tó bá ti bọ̀ báyìí, wọn kì í tètè deliver ọjà. Ẹrù máa ń pọ̀, wìtìwìtì yẹn máa ń pọ̀, ọjà máa ń delay. Àmọ́ dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ẹnujọ́ mẹ́ta ọjà tẹ̀ ṣì wá, ó ṣì fast nísìn. So pápápá wọ́n á ti gbé wá fún yín. So ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ bá fẹ́ rà, ẹ tètè gbá mi láago kí bá yín send ẹ̀. Bákan náà, àgúnmu manpower ó ti fẹ́ tán o. Tó bá ti tán lọ́tẹ̀ àti ti diabetes, ṣé ti manpower tó ṣe kù ṣá? Ok, ó kù, ó kù. Kò dilẹ̀, kò dilẹ̀. Bọ́ ṣe ń rú wá báyìí làwọn ayé lọ́ kó. Àwọn ẹlòmíì tó mọ confirm ẹ̀, wọ́n á tún introduce ẹ̀ sáwọn èèyàn, wọ́n á tún introduce ẹ̀. Ó tiẹ̀ tó ti diabetes yìí. Ah, ẹ máa gbọ́, ẹjọ́ ṣé Lady K mo bá sọ̀rọ̀ yẹn? Ẹjọ́, mo nílò oògùn diabetes ni, èèyàn kan ló fún mi nọ́mbà yín, wọ́n láwọn rà lọ́wọ́ ìmọ̀ ní. Bẹ́ẹ̀ ni, tó bá ti lọ́ rà lọ́wọ́ mi, wọ́n rà lọ́wọ́ mi ni ó wà. Òun ni kò dilẹ̀. Ẹ̀yin tí diabetes yìí bá ti pẹ́ lára yín, méjì ẹ̀ lẹ́ máa lò, two pack. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one pack is enough. One pack lálọ́ nílé ti bẹ́. One pack. Ah, ó ti fẹ́, ó ti kó sí mi lẹ́nu. Jésù, lọ́nà yẹn ti bẹ́ nísàlẹ̀, máa wá change pack ẹ̀. Ó kòrò. Ah, nísinsìnyí ó dẹ̀ kó sí mi lẹ́nu. Jésù mi o. But kì í ṣe kòrò tó ṣe kiri náà lọ sí síbẹ̀ tó kòrò. Èèyàn tó bá kí ń jẹ́ nǹkan tó korò, tẹ́ bá ṣáà ti fẹ́ lò, ẹ rọra wá tọ́mtọ́m sí tòsí, ọ̀kẹ́dà sọ́nà fún mi báyìí. Ẹ wá jẹ́ kó dúró sórí àwọn yìí kó fi lọ. Ó korò. So bó ṣe jẹ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí ẹ bá nídìí ẹ̀ àti manpower, ṣẹ́rí manpower yẹn, tẹ́ bá lò tí ò bá ṣiṣẹ́, ẹ pè mí, màá dáwọ́ yín padà fún yín. Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́, ó dá mi lójú. Kéèyàn tó lè máa polówó product kan, àìmọye àwọn tó ti pè mí tó ti fẹ́ fún mi ní ìpolówó apps. Mo nínú èmi ò ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá mọ̀ mí dáadáa látìgbà tí mo ti wà lórí ìkànnì, at least èmi náà ti di sọ̀rọ̀sọ̀rọ̀ sí, tí bá sọ 6 years, going to 6 years, 6 years, yes, ọkọ̀ ti jù bẹ́ẹ̀ lọ tí mo ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kì í ṣe Yorùbá Nation mo fi bẹ̀rẹ̀. Mo máa ń sọ fún yín, even first program mi gan, kí ló ti pè, Instagram gbogbo wá fún mi jọkọ̀, mo kàn rẹ́rìn ní pé ọjọ́ náà rẹ̀ bí àná, first program tí mo kọ́kọ́ ṣe láyé mi. So ó wà lórí Instagram, so ó wà lórí Facebook mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ó wà bẹ́ẹ̀. So ó máa ń gbé wá fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So tí mo dẹ̀ wá wà lórí ẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ mí láti gbà yẹn, ẹ mọ̀ pé tí bá ti polówó product kan tí mo ti confirm ẹ̀ tó ti wà okay, kò sí iye tẹ́lómi fẹ́ gbé wá fún mi tó fẹ́ ní kí n bóun polówó nǹkan tó bá ti jọ bẹ́ẹ̀, mi ní gbà, mi ní gbà. And same thing, body cream. Nísìnyí ní body cream advert kankan lọ́wọ́ mi, ní body cream advert tí mo polówó, mo ti polówó ẹ̀ fún 4 years fún àmì. Mo drop advert yẹn for 4 years, mo ti drop ẹ̀.
So ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé wá kí n máa yín polówó. Ẹ̀yin tí ẹ bá wá tí àwọn product ẹ rà wọ́n dá. Mo ti polówó TL Natural Bouncy láti 2023 ni mo ti polówó TL Natural Bar. Kí n tó kúrò Nàìjíríà ni mo ti polówó ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó fún mi ní bad review rí, kò sí. Ó ti èèyàn kankan tó pè mí ní ọkọ pé Lady K, àwọn lò kò ṣiṣẹ́. Mo ní báwo lẹ ṣe lò ń gbà tó sọ fún mi, mo lẹ́ẹ̀lú bó ṣe yẹ kẹ́ lò ó, bẹ́ẹ̀ ṣe máa lò, bẹ́ẹ̀ ṣe máa lò ó ní. Ah, ọ́ làwọn ò mọ̀. Mo lè bá ti wo pépà tọ́lẹ̀ sára ẹ̀, ọ́ làwọn ò mọ̀. Ah, ẹ wà padà lọ lò bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ padà pè mí, wọ́n Lady K ó ṣe. A lot of voice messages lórí ẹ̀. Èmi ò like kí n máa play voice message àwọn customer. Ṣé táwọn tó ń dóbò dáadáa, àwọn tíyàwó wọn ti fẹ́ kọ̀ lẹ̀, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ mo ti rí àwọn tó ti dash mi ní owó rí lórí àgúnmu manpower pé Lady K gbà kó fi ra minerals pẹ̀lú gbogbo ẹjọ́ tó máa ń ròyìn òkan rojọ́ lásán, confirm ni. Mo ti rí tó ti pè mí pé Lady K, o ò lè believe nǹkan tó ń pass through láti bí some years pẹ̀lú ìyàwó òun, láti pàṣẹ wípé okó òun ò lè dáadáa, àbí tó bá sáyé lé báyìí, tó bá ti ṣe ṣìkì báyìí, gbàmí gan ẹnu bòde lòun máa dá sí, ara dẹ̀ máa wálẹ̀ straight, kò lè mọ́. Mo ní ha, ẹ má worry daddy, ẹ try ẹ. Tára yín bá kọ́kọ́ dìde lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kó ẹ da tọwọ́ yín yẹn sílẹ̀, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá dìde lẹ́ẹ̀kejì padà. Kì í ṣe pé ẹ má tún lò, ẹ má tún lò mọ́, ìtẹ́ ti lò yẹn náà ni. Bẹ́ẹ̀ bá ṣe da tọwọ́ yín lẹ̀ báyìí, lára yín máa pick padà. Ìyẹn wá lè ṣe kí ni, ó lè lo 2 hours, kẹ́ máa gbádùn ayé yín lọ ní kùrà. Ó dẹ̀ bá bẹ́ẹ̀, wọ́n dúpẹ́. So òun ló jẹ́ kémi gan kí ọkàn mi balẹ̀ láti máa bá lè ṣe TL ta. Ẹ̀yin pé gbà mí máa sọ fáwọn èèyàn pé ó ti fẹ́ tán o, ìgbà míì tí ó bá sí gan, ẹlòmíì máa make payment sílẹ̀. So ẹ̀yin tẹ́ bá need, ẹ gbá mi láago kí n bá yín send ẹ̀. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ ti diabetes ni, tó bá ti pẹ́ lára yín, méjì lẹ máa lò, ṣùgbọ́n tí ó bá ti pẹ́, ẹyọ kan lẹ máa lò. Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Wo lókùn tá àti polówó àwọn auto fìlà ó kúnlẹ̀, auto gèlè ó wà, turban ó wà, gbogbo ẹ̀ wà. Ẹ̀yin tẹ́ bá need, ẹ pè mí. Àsìkò tútù yìí sí, àwọn fìlà tẹ́ lè dé lọ sọ́fíìsì tó máa fine gan ó wà, yàtọ̀ sáwọn fìlà olówùú tá a máa ń dé dédé yẹn. Gbogbo àwọn eléyìí sì, ẹ wo eléyìí sì, ó thick. Mo láwọn tó thick dáadáa. Eléyìí náà sì, bó ṣe jẹ́ pé fẹ́lẹ́fẹ́lẹ́ nìyí, double ni, double. Ẹ wo òun nìyí, mi ò ní parọ́ fún yín, double òun ni bó ṣe wà yìí, double gidi. Kódà gbọ́dọ̀ pé foam gan tún wà nú ẹ̀ lélẹ̀ tẹ̀ wò. So òtútù ò lè wọlé sí yín létí, kò lè wọlé sí yín ní orí. So èyí tẹ́ bá ti fẹ́ wọn, ẹ pè mí. Mo láwọn fìlà yẹn lóríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé àwọn ètò fẹ́lẹ́ lẹ fẹ́, ó dà pé mo ní fẹ́lẹ́fẹ́lẹ́ náà, yes, mo láwọn ètò fẹ́lẹ́ náà. Èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa gbà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ African food, next program wa, bóyá African store wa ni màá tún jókòó sí. Ẹ̀mí ìdí tí torí pé wọ́n ti fẹ́ kó gbogbo oúnjẹ yẹn tán, kí n má jókòó síbẹ̀. Ẹ sì lè mọ̀ pé yes, a ṣì wà ń bẹ̀, a ṣì ń tà. So èyí tẹ́ bá fẹ́ African food, ẹ gbá mi láago, ó wà available. Kò síbi tí mi lè send yẹn náà sí. Tó bá dẹ̀ jẹ́ Canada yìí náà lẹ́wà, ẹ̀yin àsìkò tútù làwọn ẹ̀ sí ẹ̀ ní time àti bọ́ síta lọ ra oúnjẹ, ẹ̀yin ẹ fèmí sílẹ̀, èmi á wọnú òtútù lọ post office fún yín, màá lọ bá yín send ẹ̀ sí yín. Ẹ̀ màá lọ bá yín send ẹ̀. Tó bá yẹn ṣe lẹ fẹ́ drive down wá sọ́dọ̀ mi, parking space wà tí wọn ò ní já ticket fún yín. Ẹ bá ti wá park sínú compound Peter Pizza, àjọ lo parking space wọn ni wọ́n ti dá mi mọ̀. Ẹ bá ti park síbẹ̀, ẹ bá sọ pọ́dọ̀ mi lẹ lọ, máa ní kẹ́ máa lọ ni, kẹ́ máa worry. Even kẹ́ máa sọ fún wọn gan, kò sí nǹkan tó máa ṣe mọ́tò yín, kò sí nǹkan kan tó máa ṣe. So gbogbo ẹ̀yin tó bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Whitewall Street, Hamilton downtown ní South ni mo wà. Tẹ́ bá lọ sí Google, tẹ́ bá ti sọ African Lady K African Store, ó máa fún yín ní location mi. Through Google Map, ẹ lè trace mi, kẹ́ fi get mi, á gbé yín débi gangan, aṣọ àráìfù fún yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan ni mo dúpẹ́. Wig náà ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ mọ̀ pé gbogbo lówó ní Lady K. Ẹ wá patronize mi, ojú òní tí ìlú wa yín tí. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell. Ire o.